Bí ó ṣe kù dẹ̀dẹ̀ kí ètò ìdìbò ti ààrẹ àti àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ ilé wa wọlé tán, lájorí ọ̀rọ̀ tí ó jẹyọ nínú ètò ìpolongo ìdìbò ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ògùn ní láti pàrọwà sí àwọn olùdìbò wípé kí wọ́n dìbò fún adíje du ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, àti àwọn adíje fún ipò mìíràn nínú ìdìbò tí yóò wáyé ní ọjọ́ díẹ̀ sí àkókò yìí ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n tún ṣe ìpolongo láti béèrè fún àtìlẹ́yìn àwọn olùdìbò fún ìpadà ẹlẹ́ẹ̀kejì Gómìnà Dàpọ̀ Abíọ́dún àti ìdìbò fún àwọn adíje lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC nínú ìdìbò tí yóò wáyé ní ọjọ́ 11 oṣù kẹta ọdún yìí ní ìpínlẹ̀ Ògùn. Bí wọ́n ṣe ṣe ètò ìpolongo káàkiri agbègbè ìjọba ìbílẹ̀ Gúúsù Abẹ́òkúta, àwọn ọjà bíi Panṣẹ́kẹ́, Kútọ̀ àti Ìtòkú ni ó gba àlejò pẹ̀lú tìlù-tìfọn níbi tí wọ́n ti ṣe ìlérí àtìlẹ́yìn wọn fún ẹgbẹ́ òṣèlú APC. Ìpolongo ìdìbò ọ̀hún kì í ṣe láti béèrè fún àtìlẹ́yìn àwọn olùdìbò nìkan bí kò ṣe láti ṣe ìṣísọ lójú àwọn iṣẹ́ àkànṣe tí wọ́n ti ṣe ní agbègbè náà bíi ilé-ìwòsàn alábọ́ọ́dé, òpópónà kan ní agbègbè Fàjọ́ ní Ọbántòkò àti ọ̀nà Aké sí Òkè Èjìgbò. Gómìnà Dàpọ̀ Abíọ́dún, nígbà tí ó ń béèrè fún àtìlẹ́yìn àwọn olùdìbò wípé kí wọ́n tú yẹ́yẹ́ jáde láti dìbò fún ẹgbẹ́ òṣèlú APC, ó wáá ṣe ìkìlọ̀ wípé ìjọba kò ní fi ààyè gba ìwà ìpáǹle tàbí ìfi ẹ̀hónú hàn èyí tí yóò máa ba nǹkan ìjọba jẹ́.
Fẹ́ ká sọ pé irú kan tó ti ẹ̀ ń Ṣàgámù tá fẹ́ ṣe ń bomi o, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ o. Tí wọ́n bá lọ ń jó báǹkì, wọ́n á ti gbogbo báǹkì o. Ibo lẹ ti fẹ́ rówó gbà? Àbí ibo lẹ ti fẹ́ rówó gbà? Owó tí ò tiẹ̀ tó ẹ tí wọ́n lọ ń jó báǹkì.
Wọ́n wá ṣe àṣekágbá ètò ìpolongo ìdìbò sí agbègbè ìjọba ìbílẹ̀ Gúúsù Abẹ́òkúta níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC náà ti lọ sílé pẹ̀lú àwọn ẹ̀bùn nínú ìdíje yíkoto oríire èyí tí ó wáyé níbẹ̀.